Kò sékú kò sẹ́yẹ Àjàó, ọ̀rọ̀ tó bá lè tàbùkù bá ìran Yorùbá kò ṣeé dákẹ́ sí. Àbí wọ́n ṣe pé ìran ẹni ní àfibisólóore tá a lajúlẹ̀ tá a wòran. Ǹjẹ́ irú ènìyàn wo ni Àǹtí Rámọ́tà jẹ́ yàtọ̀ sí bí gbogbo ayé ṣe ń rí ìṣẹ̀dá ẹ̀ sójú? Ohun tí ó bani lọ́kàn jẹ́ nípa òṣèrébìnrin yìí ni wípé àwọn àdàmọ̀dì aláwàdà tó darapọ̀ mọ́ òṣèré wọn ò jẹ́ káyé ó mọ irú ènìyàn tí arábìnrin yìí jẹ́ nípa ohun tí wọ́n ń fún un jẹ, ohun tí wọ́n ń fún un mu àti ọ̀rọ̀ àbùkù èyí tí wọ́n ń tì sí lẹ́ẹ̀kẹ́. Èyí tí ó tún jọni lójú tí ó sì fẹ́ mú kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn korò ojú sí òṣèrébìnrin yìí ní kòpẹ́kòpẹ́ yìí. Òun náà ní fọ́nrán kan èyí tí àwọn eléṣù lẹ́yìn Àǹtí Rámọ́tà fi síta láìpẹ́ yìí, níbi tí wọ́n tún ti gbé Àǹtí Rámọ́tà hàn tí ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ òdì sí ọ̀kan nínú àwọn aláàánú rẹ̀, ẹni tí í ṣe gbajúgbajà akirisóre ní Pásítọ̀ Gabriel Adémọ́lá Amusan, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Àgbàlá Gabriel gẹ́gẹ́ bí orúkọ ilé ìjọsìn rẹ̀. Ẹ̀yin àsáwọ̀ láàrin òṣèré orí ìtàgé, ẹ̀yin àdàmọ̀dì aláwàdà lórí àti ayélujára, ẹ torí pé ẹ fẹ́ fi Àǹtí Rámọ́tà lérò lẹ́yìn, ẹ torí pé ẹ fẹ́ pa ẹran tó tóbi tó erin, ẹ sì ń fi Àǹtí Rámọ́tà arúgbó. Ẹ gbàgbé àtúbọ̀tán, ẹ gbàgbé ọjọ́ ìkẹyìn, ọjọ́ tẹ́nìkan ò ní ní fóònù lọ́wọ́ mọ́, ọjọ́ tí gbogbo followers pátápátá ó padà lẹ́yìn ẹni. Ẹ torí ohun tẹ́ ẹ fẹ́ jẹ, ẹ̀yin ò ro tọjọ́ ọ̀la Àǹtí Rámọ́tà, àbí ẹ̀yin ò mọ̀ wípé orúkọ rere tá a bá ní lónìí, orúkọ ọ̀hún náà ni yóò di ẹ̀ṣọ́ sí ni lọ́rùn lẹ́yìn wá ọ̀la. Yorùbá ní ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn, àti wípé kí ló ti jẹ́ gan-an tó jẹ́ wípé ọjọ́ tí wọ́n bá ń fi Àǹtí Rámọ́tà arúgbó kì í lẹ́bí, ṣe bí ọjọ́ tó lóore kún lọ́wọ́ kó lè rí ilé kọ́ yanjú. Ṣe bí gbogbo wa la rí ẹbí rẹ̀, wọ́n kọ RIP, èyí tí í ṣe ìbánikẹ́dùn òkú, sórí àwòrán Àǹtí Rámọ́tà ní kòpẹ́kòpẹ́ yìí. Ààrẹ bí rẹ̀ kó sọ̀rọ̀. Ẹ̀yin ẹbí Àǹtí Rámọ́tà, ẹ mọ̀mọ̀ dákẹ́. Àbí kíkàn tí wọ́n tún ní kí ó máa kan olóore rẹ̀ mọ́ àgbélébùú lójú gbogbo aráyé yìí ń kọ́ sí ohun tó dáa ni bí wọ́n ṣe gbẹ́ igi ṣóńṣó lé lọ́wọ́ tí wọ́n ní kó máa fi gún ojú olóore. Wọ́n ń lé olóore lára ọmọ yín, ẹ sì dákẹ́ pẹ́mú. Tí owó bá wọ Àǹtí Rámọ́tà lójú tàbí kò ní agbára láti já ara rẹ̀ gbà lọ́wọ́ àwọn afinitajà wọ̀nyí, ẹ̀yin ẹbí Àǹtí Rámọ́tà, ẹ mọ̀mọ̀ gbọ́wọ́ lẹ́ràn, torí orúkọ tí Rámọ́ ní tó bá fi lápá rí nínú ayé ń ló gbé orúkọ ẹbí yín ga. Ìsọ̀lá onígègé ọ̀rọ̀, mo pe gbogbo ẹ̀yin àgbààgbà òṣèré tó jẹ̀sẹ́ bì, mo pe gbogbo eléré tó fara da títa ríro kó tó ní orúkọ. Ọ̀rọ̀ tó bá lè tàbùkù bá àgbààgbà òṣèré kò ṣeé dákẹ́ sí. Ẹ tọpinpin àwọn tó ń fi Àǹtí Rámọ́tà pèrò sọ́kọ̀. Ẹ mọ ohun tí wọ́n ń fún un jẹ, ẹ mọ ohun tí wọ́n ń fún un mu. Ẹ ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn aláìláròjinlẹ̀ àṣàwàdà tí wọ́n ń ti ọ̀rọ̀ ìdọ̀tí sí Àǹtí Rámọ́tà létè. Ẹ bá wọn wí kí wọ́n ó ti ọwọ́ ọmọ wọn bọ aṣọ. Àbọ̀ mi rèé, Ìsọ̀lá onígègé ọ̀rọ̀. Bí mo bá dákẹ́, ohun tí bí ní lè bí ní.